Ẹ káalẹ́ o, ẹ̀yin ènìyàn wa lẹ́ẹ̀kan sí i. Nǹkan tá a gbé wá lẹ́yìn ilẹ̀kùn lónìí, òun ni nǹkan tá à ń pè ní oúnjẹ ìbálòpọ̀. Àwọn kan ti máa rẹ́rìn pé wo tún lóúnjẹ ìbálòpọ̀ báyìí, ṣé a tún máa máa jẹ ìbálòpọ̀ bí ẹ ń jẹun ni, bí ẹ ń jàmàlà àti gbẹ̀gìrì àti ewédú? Ṣùgbọ́n nǹkan tó wà níbẹ̀ ni pé ó ní àwọn oúnjẹ tá a lè máa jẹ tó lè máa ṣe wá ní àǹfààní nínú ọ̀rọ̀ ìbálòpọ̀ wa. Ṣé mọ̀, oríṣiríṣi nǹkan ló máa ń ṣẹlẹ̀ sí ọkùnrin àti obìnrin nígbà ìbálòpọ̀. Ẹlòmíì wà tó jẹ́ pé, "Ah, ara mi ò ń gbé ni." Àwọn oúnjẹ kan wà tóbìnrin lè máa jẹ tá jẹ́ kára ẹ̀ máa gbé fún ìbálòpọ̀. Irú àwọn oúnjẹ bẹ́ẹ̀ yẹn ni àwọn oúnjẹ tó máa ń mú òróró jáde fúnra wọn. Kì í ṣe pé òróró ló ń fún yín ní okun àbí ló ń fún yín ní adùn ìbálòpọ̀. Ṣùgbọ́n àwọn oúnjẹ kan wà tó jẹ́ pé fúnra ara wọn náà máa ń yọ òróró fúnra wọn. Àwọn bí ẹja sardine, bí ẹja Titus, táwọn olóyìnbó ń pè ní ẹja Titus. Ṣé rí nǹkan tí ẹja Titus ń ṣe fóbìnrin ni pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó bá ní ara wọn máa ń gbẹ, pé kò kí ń jẹ́ kí, ó máa ń jẹ́ kí irinṣẹ́ ọkùnrin dùn àwọn, tó máa fẹ́ràn ẹja Titus dáadáa. Ah! Ẹ lọ dán wò, ẹ̀yin náà mọ̀ pé rere ni. Bẹ́ẹ̀ lẹ máa bá. Òótọ́, bó mo ṣe sọ yẹn náà lẹ ṣe máa bá. Á jẹ́ kí nǹkan wọn kó máa ṣíra fún irinṣẹ́ láti wọlé ní láìsí agbára, láìsí dídùn. Èyí táwọn olóyìnbo ń pè ní pé ó máa ń lubricate obìnrin naturally. Nǹkan tẹ́ja Titus ń ṣe, number one ni fún ìbálòpọ̀ fún obìnrin. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ní ṣókí nǹkan tí family tó ń pè ní nut bí ẹ̀pà nǹkan kan ṣe níwọ̀ntúnwọ̀nsì. Ṣé rí nǹkan tó ń pè ní peanut? Kí ló lóyún, kí ni Yorùbá ń pè ní peanut? Ẹ̀pà ni, but kíní náà tún wà, cashew nut. Ṣé rí gbogbo àwọn family nut yẹn, tiger nut, gbogbo àwọn family nut yẹn, gbogbo ẹ̀ ń lọ pẹ̀lú ìbálòpọ̀, ó ń mú kí ìbálòpọ̀ dùn kó pọ̀, kó pẹ́ dáadáa. Ó máa ń, bó ṣe ń dùn mọ́yàn ní jíjẹ náà ló ń dùn, tó ló dùn, tó ń ṣiṣẹ́ fún irinṣẹ́ àti ìbálòpọ̀. Ṣé rí irú àwọn nǹkan bẹ́ẹ̀, ẹ lè jẹ, ẹ lè mú, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. Ní ṣókíṣókí, tí a bá fẹ́ kí ìbálòpọ̀ wa kó máa dùn, kó máa lóyin, kó máa láta, ṣé rí nǹkan tó ń pè ní ayu àti ginger? Ayu ni wọ́n ń pè ní garlic. Ginger, ṣé rí ginger náà ni ginger ń jẹ́, mi mọ nǹkan tó ń jẹ́ ní Yorùbá. Ṣé rí ginger yẹn, tẹ́ bá fẹ́ sebẹ̀, ẹ kọ̀ọ̀kan díẹ̀ sínú ata yín, ẹ lọ̀ máta. Ó máa ń ran ọkùnrin, ó máa ń ran ilé iṣẹ́ ọkùnrin lọ́wọ́ dáadáa. Ṣé rí anything tó bá ti ní ṣe pẹ̀lú ọkàn, ó máa ń ran ilé iṣẹ́ ọkùnrin lọ́wọ́. Tí ọkàn ọkùnrin bá ti ń ní pé ó ti ń weak àbó ti ń ní problem, kò ní lè supply ẹ̀jẹ̀ tó tó sí irinṣẹ́. So ginger àti garlic á ṣe wonder, á ṣe iṣẹ́ ìyanu nípa irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Then àwọn èso kan wà tó bá yẹ pé wọ́n bá wà, tó bá jẹ́ àsìkò ẹ̀, tẹ́ bá jẹ, ó jẹ́ nǹkan tó máa ṣe yín láǹfààní. Mi ò ní lè sọ gbogbo ẹ̀, but máa sọ níwọ̀nba. Tẹ́ bá lọ ràwé, gbogbo ẹ̀ lẹ máa rí ńbẹ̀, àti èyí tí mo dárúkọ àti tí mi ò lóore ọ̀fẹ́ àti dárúkọ. Carrot, ó ṣe pàtàkì. Olóyìnbó ń sọ pé àǹfààní tá lè rí ńbẹ̀ ni à ń pè ní vitamin E. Kò sí iṣẹ́ míì tí vitamin E ṣe, orí irinṣẹ́ ọkùnrin ló ti lọ máa ń dáhùn. Tí vitamin E bá tó kójú òṣùwọ̀n, tó bá péye lára ọkùnrin, ibẹ̀ yẹn ló ti máa dáhùn. Màmá gan á mọ̀ pé ọ̀gá ni nìyá múdà. So ó ṣe pàtàkì. Àwọn oúnjẹ wà tẹ́ lè jẹ. Wọ́n ń pe ata kan ní ata ìyẹ̀rẹ̀. Ṣé ata ìyẹ̀rẹ̀ ni? Àwa tó jẹ́ pé a pẹ́ lóko báyìí. Ata ìyẹ̀rẹ̀ yẹn ó da. Ẹ lè sọ sẹ́nu, ẹ lè jẹ. Ó ní iṣẹ́ tó máa ń ṣe nínú ara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ bá tún fẹ́ nímọ̀ nípa oúnjẹ tá a lè jẹ tó máa jẹ́ kí ìbálòpọ̀ kó dùn, kó pọ̀, kó pọ̀, kó pẹ́, kó kí, kó kàn fún, ẹ kàn sí mi lórí, kẹ́ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ ní o, 08033812349.
08033812349, kẹ́ béèrè fún ìwé Behind the Door, lẹ́yìn ilẹ̀kùn.
Torí nínú ìwé yín gan, ẹ máa sọ bọ́n ṣe máa lò, bọ́n ṣe máa ṣe àwọn oúnjẹ yẹn, torí àwọn míì máa sọ pé Titus ń sìn pé ó máa ń rí àwọn láyà páwọn ò lè jẹ. Ó ní bọ́n ṣe tún lè bọ́n ṣe lè tún ṣe And all that, tó yẹ pé wọ́n máa mú gbogbo kinní yẹn, nǹkan tẹ́ nídìí bẹ́ẹ̀ ni òróró tó ń yọ lára ẹ̀ yẹn, tó ń yọ lára ẹ̀ yẹn, so that á máa lọ síbẹ̀, á máa kò sọ̀rọ̀ pé bóyá gbogbo yẹn, ṣó ti yé yín kó máa
Bọ́n ṣe lè ṣe é. So tẹ́ bá ti jẹ́, á Ẹ tẹ gbọ́ná sẹ́yìn, ẹ máa ń jẹ Titus?
Titus, apart from croaker, Titus is my best food. Ẹ̀rí tí mo máa ń rin oil yẹ kí ẹ notice ni. Táwọn èèyàn kan bá lọ wò wá lórí Facebook tí wọ́n á ti rí i pé ojú mi ti yọ oil already.
Ó máa ń jẹ́ kí ìbálòpọ̀ dùn.
No, ó dáa. Even apart from Tábà tẹ sọ̀rọ̀ ìbálòpọ̀ generally, irú tó máa lọ sí any hospital sí, tó máa rí chart tó máa fi ń gbé nǹkan tó yẹ kẹ́ jẹ, wọ́n á ti rí ń bẹ̀ pé Titus náà gbé síbẹ̀.
Ó make sense. Ó dáa fára.
So ẹ gbẹgbẹ èmi ni ẹ ń ṣe ẹja dúdú.
Wọ́n rò bí Wọ́n rò bí Titus wà fún àwọn olòṣì.
No.
Ìgbádùn kan tó wà ń bẹ̀.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn.
Ìgbádùn tó wà ń bẹ̀, ó ń ṣiṣẹ́ fún ọkàn.
Oh, yes.
Ẹni tí ò bá dẹ̀ ní ọkàn kò lè ṣèbálòpọ̀.
Yes o, èèyàn tí ò bá lọ́kàn kò lè ṣèbálòpọ̀ at all, at all.
Ẹ ṣé.
So òun láti gbọ́ yẹn. Ẹ kàn sí Madam Fọláṣadé tí ẹ bá fẹ́ ìwé yẹn. Kò dẹ̀ ń ṣe tí ẹ bá fẹ́ oyè mi recommend ìwé yẹn pé nǹkan tí gbogbo wa ta need nìyẹn. Bíi Bible ló jẹ́. Anytime tí nǹkan anything bá wà, ẹ lọ síbẹ̀, ẹ lọ ní, "Ah, ok, ẹ jẹ́ àti ẹ lọ wò." Ẹ lọ table of contents, ẹ rí i pé ok, nǹkan wo ni mo tiẹ̀ ń wá nǹkan lórí ẹ̀ náà. Ẹ rí nínú content ẹ pé ok, ọ̀rọ̀ oúnjẹ ni o, ọ̀rọ̀ tibí ni, ọ̀rọ̀ tọ́ ni. So gbogbo nǹkan tí wọ́n ń sọ, gbogbo nǹkan tá à ń sọ, tí Madam Fọláṣadé Àjàyí náà ń sọ, gbogbo ẹ̀, èmi máa recommend ìwé yìí náà. Mo endorse ẹ̀. Ẹ lè lọ, ẹ get ẹ̀. Kò ń ṣe ẹ lè lọ, owó ewé èlò dẹ̀ là ń sọ ìgàn, nǹkan tá a lè pè síta gan ni.
Nǹkan tá a fi ń ṣe bẹ ẹ̀fọ́ pẹ́ pàpà.
Ẹ̀hẹ́n, ó ní. So nǹkan tẹ́ lè nílé ní tẹ́ bá tún rí pé ìdánilójú kankan, ẹ kàn lọ sí content ẹ̀ ní ẹ wò. Bí ẹ mọ̀ pé dictionary, tẹ́ bá ń wá ẹ ní ọ̀rọ̀ rárá, tẹ́ bá ti lọ sínú dictionary báyìí, tẹ́ ti lọ wọ́rọ̀ yẹn, ẹ bá ń bẹ̀. Èmi lè pè lè ní pé dictionary ìbálòpọ̀ òun lè lè. So ìyẹn lọ bẹ́ẹ̀.